Ọmọ Yorùbá ìjìnlẹ̀ ni wá. Kò sí ẹnikẹ́ni tó bá ti rí ẹ̀yà rẹ̀ tó ń jìyà tó wá fi wọ́n sílẹ̀ nínú ìyà, ìyẹn ni wọ́n pè lọ́mọ àlè. Now, àwa yìí jẹ́ ikọ̀ kan nínú àwọn tó kóra wọn jọ wípé marginalization yìí ti pọ̀ jù. Wọ́n fẹ̀ tó wá dùn wá lẹ̀ Yorùbá, wọ́n fìyà jẹ wá lẹ̀ Yorùbá. Àwọn ọmọ wa kàwé, wọn ò ríṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ibi tó yẹ káwọn ọmọ Yorùbá ó dì mú, ọ̀tọ̀ lẹ̀yà tó dì mú. Làwa dìde pé ká dìde fún ìjàngbara ilẹ̀ Yorùbá. Nínú ìjàngbara tá a dìde fún òun láti fọkàn sí wípé a fẹ́ gba ilẹ̀ olómìnira ti Yorùbá. Ṣùgbọ́n ẹ̀yin bàbá wa sọ wípé orí ní dúró fàgbọ̀n mú mi, nǹkan kan ní satọ́kò fún nǹkan kan, nǹkan kan ní síwájú nǹkan kan. Níbi tá a ti ń ṣèjàngbara wa lọ́wọ́ náà láti rí ẹni tó jẹ́ bàbá wa tó jọmọ ìyá wa, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n ń díje láti tún gbà wá kúrò lóko ìyà náà. Àwa ń gbìyànjú láti gbọ́ ọmọ Yorùbá kúrò lóko ìyà, àwọn náà dìde láti gbà wá kúrò lóko ìyà. Làwa wò wípé ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe eléyìí tó wà feasible náà, ká fi ìyẹn fi ẹsẹ̀ ẹ̀yìn délé lélẹ̀, tó túmọ̀ sí wípé a wá síbí báyìí, kò sí nǹkan méjì tó gbé wa wá gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ìjìnlẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí àwa tí à ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá, láti wá kéde àtìlẹ́yìn wa tó gbópọn fún bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ohun tó gbé wa wá nìyẹn, kò sí nǹkan méjì tá a wá sí bíbáyìí, because Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká kó lẹ̀kẹ̀ sí ọmọ ẹlòmíì. Ojú gbogbo wa lórí nǹkan tó ń ṣẹlẹ̀, ètí àti rìdímọ̀ tí wọ́n ń dì against ìran Yorùbá, against ọmọ Yorùbá. Tá a bá wá ní ká lajú kalẹ̀ ká kéde ló sòkú yẹ bó ṣe fẹ́, òun ò ní jẹ́ kára àdúgbò sinmi. Ìdí nìyí tá a fi wá ní kúkúrú èdè, àwa kò tán méjì, àwa kéde àtìlẹ́yìn wa fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. A dẹ̀ nígbàgbọ́ pé by the May 29, àjọ máa jó, àjọ máa yọ̀, àjọ máa ṣàjọyọ̀ ni. Kó tó di pé mo fi microphone lẹ̀, gbogbo wa tá a wà níbí báyìí, kò sí òpin láàrin wa. A ṣàgbéyẹ̀wò ìṣèpá dédé èrò lọ́kàn pa fẹ́ tẹ̀lé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. A mọ̀ wípé Àkànbí ọmọ olódó idẹ nìkan ló lè ṣe nínú àwọn tí wọ́n gbé kalẹ̀. Ẹni tí wọ́n gbé kalẹ̀ yàtọ̀ sẹ́ni tó kúnjú òṣùwọ̀n, ẹni tó kúnjú òṣùwọ̀n yàtọ̀ sẹ́ni tó lè ṣe, ẹni tó lè ṣe yàtọ̀ sẹ́ni tó mọ̀ ọ́n ṣe. Gbogbo ẹ̀ láṣíwájú ti kúnjú òṣùwọ̀n níbẹ̀. Eré ìje kọ́la ní kán wá lọ sáńbẹ̀. Ọpọlọ tí wọ́n nínú òṣèlú la fẹ́ kán lò fún wa. Gbogbo bọ́n ṣe mú ìpínlẹ̀ Èkó, tí ìpínlẹ̀ Èkó dàgbàsókè, tí wọ́n lé foundation táwọn tó ń padà dé lẹ́yìn wọ́n ń tẹ̀lé foundation yẹn, tí ìpínlẹ̀ Èkó fi dàgbà wá wò. Gbogbo àwọn gómìnà tán tákò wá lónìí, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló nílé sẹ́kọ̀ọ́. So irú ọpọlọ bẹ́ẹ̀ la nílò kí wọ́n wá lò fún wa. God bless you all. APC.
Ẹ bá mi ṣá wọn látẹ̀wọ́ tó ṣe ń sọ.
Bẹ́ẹ̀ ó ní bá ń gbà kàkà ìwà lọ síbẹ̀. Pàtó débẹ̀, ó bá wọn ní meeting. Ó ní, "Àà, gbogbo yín máa fine o, ẹ máa dá pọ̀ o, ẹ máa yẹ lẹ́ni ọba, ẹ máa yẹ lẹ́ni oyè o, pé mo dẹ̀ fẹ́ fẹ́ nìkan joyè nínú yín." Gbogbo wọn bá fò kirikirikirikiri, wọ́n bá lọ bá èmi ní, èmi ní, èmi ní àbá ní ara o, ẹ ń bá ní aṣọ òkè nínú yín ni màá fi joyè yẹn o. Ìyẹn tó ní aṣọ òkè bá wá bá, ó bá wá bá bàbá yẹn pé òun láṣọ òkè. Bàbá yẹn ní aṣọ òkè ọ̀ǹdà lọ gbé wá. Ó gbé jáde, ó ní ó sanwó aṣọ òkè lọ́wọ́ ẹ̀ tó ti rà, àwọn ló rà á. Ọba kówó okòlè lọ́wọ́, ó ní ó yẹ láṣíwájú, ó yẹ láńtà fi lè joyè sórí pé èèyàn dáadáa ní ẹ báyìí. Bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, òun làákàyè ni wọ́n. Wọn kì í ṣe ọlọ́gbọ́n, onílàákàyè ju ọlọ́gbọ́n lọ. Nítorí làákàyè bá ti jáde, ọlọ́gbọ́n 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 á sì mẹ̀dọ̀ ni. Inú wa dùn páwọn náà jáde, wọ́n níyà tí ń jẹ wá, ṣùgbọ́n wọ́n fi làákàyè gbé, wọ́n fi làákàyè pọ̀ tẹ̀, wọ́n rárá mẹ́lọ̀. Ọlọ́run Olódùmarè á bá wa gbé wọn débẹ̀. Ọlọ́run tó dára á bá wa gbé wọn débẹ̀.
Àṣẹ.
Ó tún fẹnu àṣẹ sọ́lẹ̀ kan sí kí Ọlọ́run á bá wa gbé wọn débẹ̀.
Àṣẹ.
Torí wípé wọ́n ti ń ṣe bọ̀ láti ilẹ̀. Gbogbo àwọn tá a jẹ́ artist, wọ́n máa ń ràn wá lọ́wọ́ nìkan méjì nìkan tó máa kan oníkálukú wa. Bọ́n ṣe ń ṣe nìyẹn. Wọn kì í fẹ́ kéèyàn sunkún, wọn ní sunkún, a ò ní sunkún lórí wọn lágbára lọ́wọ́ Ọlọ́run. Ìbò tá a fẹ́ dì yìí, ọwọ́ wọn yóò bọ̀ sí pẹ̀lú ògo Ọlọ́run.
Àṣẹ.
Yorùbá Nation, Yorùbá Nation. Mo kí ẹ̀yà aṣíwájú wa.
APC Aṣíwájú.
Progress. President.
Mo kí ẹ̀yin aṣíwájú wa. Ọlọ́run á tún máa bá wa kún yín lọ́wọ́, ẹ̀ ní ṣìṣe. Lóòótọ́, ọmọ ẹgbẹ́ orílẹ̀-èdè kan ni wá tá a mọ̀ sí Yorùbá Nation. Ó dẹ̀ ní ìdí pàtàkì tá a fi wò wípé nǹkan tá a rí ní ká kọ́kọ́ fi sòdiwọ̀n nǹkan tá a ti rí. Nǹkan tá a rí ní election, ètá àti ìrí tá àti ìmọ̀gbà tá a ṣẹlẹ̀ òun ní Yorùbá Nation. Àwa wò pé ká gbé aṣọ ìpè fún òmìnira wa, ká gbé kọ́ná. Kì í ṣe wípé a sọ pé a ṣe mọ́ o, a ní pé ká fi kọ́ná ká lè gbé ọmọ wa, bàbá wa débẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ṣe mọ̀ pé àwọn tá ń bá tayò yìí, alágàbàgebè ni wọ́n, ọlọ́gbẹ́ ẹ̀wẹ́ ni wọ́n. Wọ́n lè fẹ́ wu ìwà kan tó lòdì sẹ́yìn tó wù wá láti má fẹ́ gbé ìjọba fún bàbá wa tán bá wọlé tán. Àmọ́ a fẹ́ kí wọ́n bá wa sọ fún wọn wípé gbogbo àwa ọmọ Yorùbá a ṣetán láti jà fitafita fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, láti rí wípé nǹkan tó ń ṣe fún MKO Abíọ́lá, àwa ò ní jẹ́ kírú ẹ̀ kó wáyé lórí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Nǹkan tó ń ṣe fún bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀, àwa ò ní gba irú ẹ̀ láàyè lórí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ìdí nìyẹn tá a fi sọ wípé aṣọ ìjà wa kọ́ ni o, àdágbére pé àṣemọ́ rárá, àsokọ́ láti rí i pé bàbá wa débẹ̀. Kò bá wù wá ká ní pé wọ́n wà lórí ìjókòó lénìí, àmọ́ dá mi lójú wípé bàbá tó wà lórí ìjókòó yìí, aṣíwájú náà ló wà lórí ìjókòó. Mo gbẹnu gbogbo ọmọ Yorùbá tó wà ń bí sọ̀rọ̀ wípé á gbìyànjú lábẹ́ bó ti lè wù kó rí. Àwa kọ́, àwa nìkan kọ́ la gbé wọn wọlé o, àmọ́ ìgbìyànjú tiwa á tún níbi tó dé. Ṣe mọ̀ pé gbogbo wa tẹ̀ wo risk la take? Risk yẹn dẹ̀ ni wípé ẹ̀yin tẹ́ jẹ́ bàbá wa, ọ̀rọ̀ tí mo ń sọ yìí ó yé yín pẹ̀lú ọ̀rọ̀ tí mo rọra sọ yẹn, risk ni. Kí Ọlọ́run ọba kó jọ̀ọ́ kó má jẹ́ kí risk wa yẹn kó di ẹ̀bí mọ́ wa lọ́wọ́. Kọ́lọ́n bá wa gbé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọlé. Yorùbá Nation, APC Aṣíwájú
Progress. For president.
Thank you very much. I would like to
C APC, Yorùbá Nation, Yorùbá Nation.
Progress.
Ọ̀rọ̀ tó bá nìkan ni ẹnìkejì mi ti sọ, ṣùgbọ́n mo kàn fẹ́ kílẹ̀ kankan torí Yorùbá burú wá ní bóyá nítorí pé wọ́n fẹ́ gbowó náà fi drop agitation wọn ẹ̀ ṣáálẹ̀ àwọn báyìí, but mo fẹ́ clear in camera reason tí ó fi kó gbogbo wa wá gangan. Àwọn kan ti sọ díẹ̀ bọ́, jẹ́ kí n mú tó kó pé àwọn kan ní pé abẹ̀ ìdàgbára wa láti ẹ̀ka jà fún ẹ̀tọ́ wa tó ń dùn wá ni. Ṣùgbọ́n ìgbà tá a gbé ní ọ̀nà tá a mọ̀ ẹ́ pé a lè fi gbé lóòótọ́, àwọn kan la gbé lọ́nà tó wrong, but a lè mọ̀ ṣe báyìí náà lọ gẹ́gẹ́ bó ṣe ta wá lára sí. Ṣùgbọ́n sìn tá a ti wá rí i pé ibi tá à ń lọ yìí, a ti rí i pé 70% ọmọ Yorùbá ń takò wá torí ẹnìkan tí wọ́n nífẹ̀ẹ́. Tábà ti rìn lọ́nà kan náà, a máa ní problem, torí tí ẹ̀yà kan máa ń lé two cause, ó slim kan tó lè rí gbà ju pé kí wọ́n drop kan fún kan, kí wọ́n jọ fight ẹ̀yọ̀ kan yẹn parí náà kan tó fẹ́ rì sí. So ló fà á tá a sọ pé òkè o, àṣà wa a wò ó pé gẹ́gẹ́ bí táwọn Yorùbá fẹ́ àti gbogbo àwọn èèyàn wa fẹ́, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bàbá wa, wọ́n mọ tí a fẹ́ tá a fi jìjàgbara. Tá bá dẹ̀ débẹ̀, mo mọ̀ pé wọ́n á ṣe ìta fẹ́, bó tẹ̀ jẹ́ pé lóòótọ́ lóòótọ́ òmìnira wa ní sì ń padà bọ̀, tó ń believe pé a sì máa padà gbòmìnira òun.
Bọ́lá náà ti gbogbo wa pariwo, ṣùgbọ́n Èkó làwa ń gbé. Èmi especially, Èkó mò ń gbé, Èkó mo kọ́lé sí, ọmọ Èkó ni wá, Èkó náà bí wa sí. So ẹ jẹ́ ká fi ti Babájídé Sanwó-Olú ká fi kún fún àwa tèkó.
Toró ń ṣe dáadáa kó sì lè ṣe lẹ́ẹ̀kan sí i.
Sẹ́lẹ̀bù.
General of the Asiwaju Ahmed Bola Tinubu for President Campaign Organization, officers and members of the organization here present, other political leaders and important dignitaries here present, gentlemen of the press, ladies and gentlemen. We are here today under the aegis of the Yoruba Self-Determination Coalition to pledge our support for the candidacy of Asiwaju Bola Ahmed Tinubu for the highest position in our land. Without prejudice, of the three prominent presidential candidates vying in the 25th of February 2023 election, Asiwaju Tinubu is the leader whose very verifiable achievements and selfless service to this nation cannot be matched, not to talk of his doggedness and great political sagacity. These critical attributes, no doubt, are needed to turn around this nation and reset our polity at this period of unprecedented socio-economic crisis and insecurity of lives and properties, which threaten the very existence of this nation. Asiwaju Tinubu, one of the leading Democrats who fought for the return of democracy following the unfortunate saga of the annulled 1993 presidential election, that's part of our recent history, which we must not forget to learn from when choosing a leader to captain the ship of our young democracy to ensure continued growth of democratic institutions, values, and characters. Perhaps you would all agree with us that the dwindling fortunes of this country have been deeply aggravated by the 1999 Constitution, which was handed to us by the military without the input of democratic representations. There is no gainsaying that this country needs an urgent rescue from the worsening socio-economic and security ailment of all time, and the first dose of the panacea to cure such crisis must and should be the amendment of the so-called 1999 Constitution, which successful administrations lack the political will to implement. We believe that Asiwaju Tinubu is a brave leader who has all it takes to engage cerebral socio-political approaches to see to the amendment of the anti-progressive constitution if given the mantle of leadership. As hinted by the name of the organization we are here representing today, the progress and development of the southwest region of Yoruba is of paramount interest. The Yoruba region, which was the toast of others and the region to beat in terms of quality education, healthcare, industrialization, and infrastructure, to mention a few, is now suffering collateral socio-economic decay. No thanks to the current federal structure, which discouraged regional innovation and transparency and gave way to lack of common purpose, inequality, mismanagement, and corruption in the name of sharing of national cake. For the entity called Nigeria to embark on the journey to progress, the connection of the God-given natural and human resources. This will also encourage healthy competitions for innovation and development among the indigenous nations. Furthermore, restructuring will enable each region to better manage their security situations, as it will allow for state and community policing. It's a truism that security of lives and properties give room for meaningful growth and development. Hence, Yoruba people believe that a bold and brilliant leader like Asiwaju Tinubu, with the pedigree and mastery of turning things around for the better, is who we need at this crucial time to make our yearnings for an autonomous, self-governing region in Nigeria a reality. Asiwaju Tinubu, the Jagaban himself, to justify the love and confidence reposed in him by the Yoruba people in particular, to restore the land to path of greatness that was enabled by the ability to govern ourselves and manage our own resources. History is replete with good and bad leaders alike. If allowed by Providence to be the next president of this country, we urge Asiwaju Tinubu to work assiduously towards leaving a good legacy, the type that's synonymous with Chief Obafemi Awolowo. Asiwaju Tinubu, you have done it beautifully in Lagos during your 8 years rule. You now stand the chance to do it for Yoruba land and Nigeria as a whole.
May you occupy the good side of history eternally. On behalf of the people of Yoruba worldwide, we wish you a resounding victory. Long live Asiwaju Bola Tinubu and long live the nation of Yoruba. Thank you very much.
APC everywhere you go. Sir, mo káwọn bàbá wa tó wà jókòó. Yorùbá Nation, I appreciate you. Nítorí wípé akin tó bá mọ̀jà tí kò bá mọ̀ sá, irú wọn máa ń bá kí ibòmíì lọ. Àmọ́ lẹ́nìí ṣó ni mo fẹ́ sọ. Ṣe rí àpò ogun àpò Yorùbá Nation tẹ gbé kọ́ ẹ́, ìdí tá a máa fi padà síbẹ̀ ó ṣeé ṣe kó má wáyé, nítorí wípé bàbá wa kójú òṣùwọ̀n, bàbá wa máa ṣe gbogbo tá a fẹ́, ojú òde ní tiwa, ire lójú ọjọ́. Ẹ wo, ẹ lọ fọkàn tí ẹ wá tún wá gbọ́ kan. Bàbá ń lọ sí polling booth, ẹ má ẹ̀ka lọ fàjọ̀gbọ̀n pẹ̀lú ẹnikẹ́ni, kò sí jọ̀bọ̀, torí tẹ bá tíjà bá ṣẹlẹ̀, wọ́n á gbọ́ bọ́ sábẹ́ ẹ̀jà, wọ́n á bà nǹkan tó dùn jẹ́. Ẹ dúró, ẹ rí wípé gbogbo nǹkan tí ó yẹ kó ṣẹlẹ̀ ní polling booth yẹn ló ṣẹlẹ̀ ní dáadáa. Ṣe gbọ́ mi? Ojú òní tí wàá ṣe rí tẹ́ bá rí wọ́n ń jàjà epo ń bẹ̀ yẹn, wọ́n ń jàjà kinní kan bẹ̀ yẹn, ẹ̀yẹ má wo mi kankan. Ṣe ń gbọ́ mi? Ẹ má jẹ́ ká wo kankan. Nǹkan tó máa da nǹkan tá à ń bá lọ irú, Ọlọ́run ò ní jẹ́ kó tọwọ́ wa wá, kò ní tọwọ́ tèmi wá, kò ní tọwọ́ tiẹ̀ náà wá. APC, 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 Yorùbá Nation.
Kò ibi kò wúlò àwa, but ọgbọ́n yàtọ̀ sí làákàyè, torí agbọ́tà àwọn kan sọ nípé ńgbà tí kò jáde, kò sí gbá, kò sàwọ́, kò rí bẹ́ẹ̀. Ìrẹ́pọ̀ Nàìjíríà lòun fẹ́, kò yẹ kó believe in constitution 99 yẹn. But ọgbọ́n yàtọ̀ sí ọgbọ́n, ó ju agbára lọ. PVC wa la máa fi dìbò, la máa fi wọlé. Ẹni tó bá ní Bọ́lá Ahmed ò ní wọlé, kò ní jí dìbò ńjọ́ yẹn. Tó bá ń ka ìbò lọ́wọ́ ló yẹ̀ṣẹ̀ máa jí bóun fẹ́ dìbò.
Àṣẹ.
A ti dìbò wa, a ti dìbò tán. Lágbára Ọlọ́run Lódùmarè, àwọn alálẹ̀, PVC wa á gbé wa lékè.
Àṣẹ ni o.
Adẹ̀sìn Bọ́lá Ahmed Tinubu débi tó ti máa ṣèjọba.
Àṣẹ.
Ẹ ṣe.
Àṣẹ.
Ó kù níkùn o.
Ẹni máa bá wa dùbò yìí o. Ẹ máa wí pé bẹ́ẹ̀ náà ni, bẹ́ẹ̀ náà. Ẹ máa wí pé bẹ́ẹ̀ náà ni, bẹ́ẹ̀ náà.
Gbogbo ìgbìyànjú tí ẹ ṣe àti ẹ ṣe wá bí ní èmi, ó boil down sí pé wọ́n ní he who fights and run lives to fight another day. Nígbà míì, kì í ṣe pé èèyàn máa ní ìjà yìí mo gbọ́dọ̀ jádòpin ni. Mo fẹ́ fún yín ní example láti àwọn tá a jẹ́ Muslim, láti ọ̀rọ̀ Ànábì Muhammad. Nígbà tó bẹ̀rẹ̀ sí preach Islam, táwọn kèfèrí bẹ̀rẹ̀ sí bàjá, àwọn kèfèrí apá wọn ó ju ti àwọn tiẹ̀ lọ. Ó wá sọ fún wọn pé wọ́n sá lọ sí Abyssinia, wọ́n á rí aláàánú ọba kan bẹ̀ tó máa gbà wọ́n. Wọ́n tún tẹ̀lé wọn lọ síbẹ̀. Ọba Abyssinia yẹn kò gba àwọn kèfèrí yẹn láàyè. Wọ́n tún padà. Èyí tí ó wá tún súnmọ́ kèfèrí gan, ó wá sọ fún ànábì, ó ní tí o ò bá kó gbogbo àwọn ọmọ ẹ kúrò ní Mẹ́kà, ó ní wọ́n máa pa gbogbo wọn tán ní kọ̀ọ̀kan ni. Wọ́n ṣe sá lọ sí Mẹ̀dínà nìyẹn tó fi jẹ́ ìjírá. Mẹ̀dínà náà ní gbogbo wọn á ti wá lọ bá tó ń tẹríba fún, tó ti yẹ pé orúkọ ẹ̀ ní ó ti wá gbòòrò lẹ́nìí. Gbogbo àwọn gèfèrí náà náà tẹríba fún. Nígbà NADECO, aṣíwájú ẹni tó láyà ni, ó nígbòjú.
Kò dẹ̀ bẹ̀rù anything. Gbogbo wàhálà NADECO yẹn, ó torí bọ́ ni tó dẹ̀ ń ṣe é. Bẹ̀túgbà tó tó stage kan, àwọn àgbàlagbà ní aṣíwájú, ó yẹ kó yẹra díẹ̀ o. Ó yẹra, ó lọ sí Amẹ́ríkà. Àwa táwa lé pẹ̀lú àwọn àgbàlagbà, à ń kó rubbish, à ń kó gravel, àfi ń dí ọ̀nà, àfi ń ṣe gbogbo ẹ̀. Òun ó wà ní Amẹ́ríkà. Àwa ní group kan gbà yẹn, à ń pè ní Justice Forum. Aṣíwájú yìí believe ń pé òun bọ̀ àrùn lẹ́kọ̀ọ́ yìí. Ní meeting yẹn, aṣíwájú á tún máa mú ìbò owó tó ní l'Amẹ́ríkà, á tún máa fi ránṣẹ́ sí wa wípé meeting yìí o, ẹ máa bá lọ, meeting yìí o, ẹ máa bá lọ. Bí a ṣe bá lọ títí nìyẹn kó tó di pé ó wá dé. Ó dé, ó lóun fẹ́ lọ sí House of Rep. Pé kí ló ń jẹ́ House of Rep? No, no, rep ló kọ́kọ́ lóun fẹ́ lọ. Ó lọ bá bàbá Olùsì, bàbá Hamzat wa ní ẹ̀yìn kó kéré fún aṣáájú, aṣáájú kó máa bọ̀ ní West, ibi tí èrò pọ̀ sí nìyẹn. Ó dẹ̀ ní owó lọ́wọ́ tó lè fi ṣe iṣẹ́ yẹn. Bó ṣe lọ jáde ní West nìyẹn, ó dẹ̀ wọlé. Ìgbà yẹn ló ti bẹ̀rẹ̀ iṣẹ́. Iṣẹ́ president yìí, ó ti bẹ̀rẹ̀ sí ṣe é lẹ̀ ní o, kò bẹ̀rẹ̀ lẹ́ni o, ó ti ń ṣe é lẹ̀ ní o. Torí náà, ó nà sọ́tún, ó nà sósì, ó nà sí everywhere. Kò síbi tẹ́ máa dé tí ẹ̀ ní bá sáà yẹn. 2 weeks ago, màá sọ fún yín, bàbá Haúsá Tanko Yakasai ó ránṣẹ́ sí bàbá àdínì torí ẹgbẹ́ ni wọ́n. Ó lóun fẹ́ wá sẹ́kọ̀ọ́, òun fẹ́ wá bá àwọn Yorùbá sọ̀rọ̀ wípé torí aṣíwájú èèyàn òun ni. Bí wọ́n dẹ̀ ṣe ń ṣe ní Aso Rock yìí kò tẹ́hùn lọ́rùn, òun fẹ́ wá bá Yorùbá sọ̀rọ̀. Bàbá pè mí, mo bá bàbá Tanko Yakasai sọ̀rọ̀. Ó lóun fẹ́ wá sẹ́kọ̀ọ́ pé ká pé gbogbo àwọn leaders ní South West, pé òun fẹ́ fi hàn yí pé tàṣíwájú lòun ń ṣe. Ẹ̀rí pé ńgbà tí wọ́n ń ṣe wáàsí fún wa ń bí láàárọ̀ yìí, Alhaji Muhyiddin onítọ̀wọ́n Haúsá o, ó láwọn ti dúró, onítọ̀wọ́n Yorùbá ló le. Ó ní ẹnìkan lè sọ kínní bí láàárọ̀ yìí, tó bá dọ̀sán kó yí padà. Nígbà tí bàbá 95 years tó lóun máa ti Kánò wá báwọn Yorùbá sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ wípé kan ṣe ti aṣíwájú, ẹ jẹ́ ká value nǹkan ta ní o, ẹ jẹ́ ká value nǹkan ta ní. Àwọn tó mọ value ẹ̀, àwọn náà ń wá káàkiri yẹn o. Wọ́n tún máa wá sọ fún wa pé mú dání dáadáa o, òun ló lè ṣe o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká fi PVC wa ṣe o, ẹ jẹ́ ká fi PVC wa ṣe o, ẹ jẹ́ ká fi PVC wa ṣe o. Yorùbá Nation.
Orówó rọkọ̀, orówó repo. Ẹni kíkún àpọ̀gá wa Àyìndé o. Bóyá kẹrù má ṣọ̀gá wa Àyìndé. Omi àjọṣe bẹ́ẹ̀ ní bàtà ò bá kú. Àjọṣe bẹ́ẹ̀ ní bàtà ò bá kú.
APC, APC, APC. Wow, inú mi dùn gan ní ọ̀sán yìí wípé àwa tá a jẹ́ ọmọ Yorùbá, a fẹ́ fi ẹ̀mí ìmoore hàn, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Wípé a kì í ṣọmọ àlè, wípé a fẹ́ fọwọ́ òsì júwe lé bàbá wa la ṣe ń fọwọ́ ọ̀tún júwe lé bàbá wa lẹ́yìn, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Inú mi dùn sí gan gidigidi gan.
Nígbà tí àwọn leaders yín wá sí ọ̀dọ̀ mi, wọ́n kàn wá on their own ni. Wọ́n ní wọ́n ń béèrè mi, mo náà wo nìyẹn. Wọ́n ní àwọn Yorùbá Nation. Ah ah, níbí báyìí. Ìgbà tó ń dẹ̀ wá, wọ́n ní àwọn fẹ́ wá pledge support wọn fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, nítorí pé àwọn ò kí ń ṣe ọmọ àlè. Wípé àwọn dẹ̀ tún rí nǹkan tí Governor Sanwó-Olú ń ṣe l'Ékòó, wípé àwọn ò kí ń ṣe ọmọ àlè. Wọ́n náà wá fẹ́ gba date ọjọ́ táwọn máa wá ni òun, wọ́n táwọn ṣe wá nìyẹn. Ah ah. A dẹ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, ètò máa fi bá wọn sọ̀rọ̀ ó tó 1 hour. Nígbà tá a dẹ̀ sọ̀rọ̀ tán, mo nígbà táwọn eléyìí wá báyìí, tí wọ́n wá láyé ara wọn báyìí, ó yẹ kémi náà ṣọmọlúwàbí fún wọn, kí n tiẹ̀ fún wọn lówó epo. Wọn náwọn ò gbà á. Ewé kò ń ṣe pé àwọn wá ta conscience àwọn bí báyìí, àwọn wá fi wọ̀n mí pé àwọn òun ṣọmọ àlè ni. Mo sọ fún wọn pé ìyẹn ló máa bí mi nù o, ẹ ṣáà gbà ó wá látọkàn mi ni. Ṣe pé mi kọ́ ni mo sọ pé kẹ́ ẹ wá síbí? Èmi kọ́ ni mo fún lówó epo tẹ́ fi wá síbí báyìí? Wọ́n ní bẹ́ẹ̀ ni, ẹ gbà. Wọ́n náwọn ò gbà á. Wọ́n kó owó lẹ̀ sí mi lọ́wọ́, kò bí mi nú. Ó jẹ́ kí n mọ̀ pé látọkàn wọn wá, òun náà ṣe sọ pé nǹkan táwọn ń béèrè fún yìí o, nítorí aṣíwájú tó jáde, àwọn ti fi sílẹ̀ pátápátá. APC, APC, ẹ fẹ́ jẹ́ ká gbọ́ nǹkan tá à ń sọ. Àwọn tó ń serve yẹn, please suspend that service, please. Ẹ̀yin náà mọ̀ yìí pé bàbá wa síwájú.
Anybody máa pariwo, olórí wa ń sọ̀rọ̀. Anybody máa pariwo, olórí wa ń sọ̀rọ̀.
Thank you. Ẹ rí i pé àwọn bàbá wa síwájú, ẹ rí i pé nationalist ni wọn, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ rí i pé àwọn bàbá wa síwájú is a complete detribalized Nigerian, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Tó jẹ́ pé tí wọ́n bá débẹ̀, bí Yorùbá bá ṣe ń gbádùn làwọn Haúsá máa ṣe gbádùn, làwọn Ìgbò ṣe máa gbádùn, làwọn North Central náà ṣe máa gbádùn. Tẹ́ bá wo cabinet wọn nígbà tó wà bí as governor, a ní Ìgbò, a ní Haúsá, a ní Yorùbá, a ní àwọn tó wá láti Ọ̀ṣun, a ní àwọn tó wá láti Ògùn, a ní àwọn tó wá láti Oǹdó, láti Ọ̀yọ́, láti South South, gbogbo wọn náà kó síbẹ̀. Nǹkan tí ó ṣe máa fi àwọn tó kù lọ́kàn balẹ̀ nìyẹn, pé nígbà tí wọ́n ní charity begins at home, nígbà tí àwa Yorùbá tí a jẹ́ aṣíwájú ta sọ pé nísìnyí o, gbogbo Yorùbá pátápátá ti wà lẹ́yìn aṣíwájú, ó yẹ kọ́kàn àwọn Ìgbò náà balẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Ó yẹ kọ́kàn àwọn North náà balẹ̀. Bọ̀jẹ̀ wá láwọn North, wọ́n tún wá gbé aṣíwájú sórí jù wá lọ. Ó ti pọ̀ jù. Àwọn náà bẹ̀rẹ̀ kiri yòó, àwọn náà bẹ̀rẹ̀ títa síwájú, àwọn náà bẹ̀rẹ̀. Mò ń sọ fún nǹkan tí mo mọ̀. Nígbà tá a lọ fún primary ní Àbújá ní Eagle Square, àwọn náà gbé aṣíwájú sórí, àlọ́ bẹ̀ wọ́n. Àwọn ti Yorùbá wa la lọ́ ń bẹ̀ ipò yìí tẹ́ jáde against national leader wa yìí, ẹ jọ̀pá sílẹ̀, ẹ fún wọn láàyè, ẹ support wọn, ẹ má dẹjọ́ kójú tì wá. Ẹ wo àwọn northerners, gbogbo wọn ti sọ pé tàṣíwájú náà máa ṣe tá a bá dé orí field tá a fẹ́ lọ ṣe primary. Ẹ jọ, àwọn Yorùbá ẹgbẹ́ wa látún lọ bẹ̀. Àlọ́ bí àwọn northerners rárá, because àwọn wà báyìí, ibi tó bá ń lọ, wọ́n ń lọ nìyẹn. Ẹ wo bọ́n ṣe ń pariwo ṣé bàbá, ṣé bàbá, ṣé bàbá, ṣé Buhari. Ẹ wo bọ́n ṣe support president wa. Nísìnyí wọ́n tún ti bẹ̀rẹ̀ nísìnyí. Tẹ́ ẹ bá sọ pé APC, wọ́n á ní progress. Tẹ́ ẹ bá sọ pé Nàìjíríà, wọ́n á ní ṣe aṣíwájú ṣẹ́rin. Ibi tó bá ń lọ báyìí, wọ́n ń lọ náà ni. Ẹ wo nǹkan táwọn bàbá wa oníwàásù àgbáyé sọ ní àárọ̀ yìí, wípé tí àwa Yorùbá yìí náà ni.
Pé ti Yorùbá yìí náà ni, ti Yorùbá yìí náà ni, but inú mi wá dùn nígbà wa ta jẹ́ Yorùbá Nation, a kì í ṣe ọmọ àlè. Ṣe rí kíní kan ni mo fẹ́ sọ fún wa o. Ọlọ́run tó dá Yorùbá, tó dá Ìgbò, tó dá Hausa, tó dá wọn North Central, tó dá wọn South South, tó dá wọn, tó wá sọ pé kọ́ máa pè wá ní Yorùbá, Ọlọ́run ò ṣe mistake. Tó wá sọ pé kọ́ máa pè wá Nàìjíríà, Ọlọ́run ò ṣe mistake o, because tá a bá fi lè pín, ìjà máa máa wà. A máa fẹ́ tara wa ni o. Tá a bá fi lè pín, ìjà máa wà o. Ẹ wo àwà lẹ́kọ̀ọ́ sí, kò sí pé Yorùbá attack Ìgbò, kò sí pé Haúsá attack Ìgbò àbí Haúsá attack Yorùbá wà, bọ́ tá a bá fi lè pín, wàhálà máa wà. Ẹ wo Ukraine sí àti Russia. Ṣebí tẹ́lẹ̀ kí ni wọ́n ń jẹ́? Soviet Union. They were Soviet Union, but as soon as they broke up, they started making crisis, and the crisis has metamorphosed to war now. Ẹ wò ó sì mú wọn bọ́ ṣe ń bára wọn jà, because kò sí bá a ṣe lè pín tó máa pín asset and liability dọ́gba. Kò sí ẹ̀ possible ni, kò possible ni o. A máa máa face ara wa ń gbà yẹn because a pọ̀ síbi kan ju ibì kan lọ. Another example tí mo tún máa jẹ fún yín, ẹ wo àwọn Korea. Kí ni wọ́n ń jẹ́ tẹ́lẹ̀? Korea náà ń jẹ́, but as soon as tí wọ́n break báyìí sí South Korea and North Korea, wàhálà bẹ̀rẹ̀. Wọ́n ti ń jà sí i. Tí ó bá ń ṣe Amẹ́ríkà tó wà lẹ́yìn South Korea ni, North Korea àti owó kò bá rọ̀ wọn, because North Korea wọ́n ní war equipment lọ́wọ́ which the South Korean tí wọ́n ò ní. Àwọn kan ń ṣe manufacturing of vehicles ní, àwọn náà ṣe Hyundai, àwọn náà ṣe Sonata, àwọn náà ṣe Daewoo, àwọn náà ṣe ogbè. Àwọn kan ń wà into manufacturing of vehicles làwọn ń ṣe, but North Korea busy láti máa ṣe war equipment. Òun náà ṣe ń fèsì ara wọn. Tí ò bá ń ṣe Amẹ́ríkà tó wà lẹ́yìn South Korea ni, wọ́n á ti overrun North Korea pátápátá. So kò sí nǹkan kan tá a lè gbà pé ká pín ju pé ká wà together lọ, ká lè gbà fún ara wa pé ìwọ lólélẹ̀. Wọ́n máa ń pè nǹkan ní federal quotas, àbí? Tí yẹn bá ti lè wà, tá a bá lè dúró sórí yẹn, kò ní sí wàhálà mọ́. Ṣebí kò sí Yorùbá Nation tẹ́lẹ̀, àbí? Kò sí Yorùbá Nation tẹ́lẹ̀, bọ̀dá gbà yẹ pé Oòduà wà, àbí? Oòduà People Congress wà, àbí? Ẹ̀hẹ́n. Bọ̀ kò sí Yorùbá Nation. Nǹkan kan ló fà á tí Yorùbá Nation fi wà. Ọmọ wa dẹ̀ tí wàá fẹ́ lọ bẹ̀ ń sìn, bàbá wa tí wàá fẹ́ lọ síbẹ̀ ń sìn, kí ni wọ́n ti wá ń jà fún? Nígbà tí bàbá èèyàn fẹ́ joyè, tọmọ kọ́kọ́ ti ń sọ pé ẹ àwọn ń lọ nítorí wọn ò fáwọn lóyè, wọn ò jẹ́ káwọn ìdílé àwọn ló kàn, wọn ò fáwọn. Bàbá wa tí wàá fẹ́ joyè ń sìn. Ó yẹ kí gbogbo wa gbàgbé wípé a tún fẹ́ lọ ni o. Inú mi dẹ̀ dùn fún nǹkan tẹ wá ṣe ní ọ̀sán yìí, wípé ẹ fi ṣó wípé ẹ kì í ṣọmọ àlè, àwa náà kì í ṣọmọ àlè mí báyìí. Ẹ̀ẹ́dùn ọkàn wa náà ni pé kí bàbá wa débẹ̀, and the same thing náà lẹ́yìn náà ní, nítorí ẹ̀ lẹ́ ṣe wá fún ara yín. Ṣe sọ pé this time around it has to be Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ọlọ́run á wà pẹ̀lú yín o.
Àmín.
Ọlọ́run á dúró tì yín. Yorùbá tẹ dúró tì yín náà, ẹ ní regret ẹ.
Àṣẹ.
Wọn ò ní fi bo yín.
Àṣẹ.
Because nígbà tí Aṣíwájú bá débẹ̀ tán, tán bá ń ṣe Nàìjíríà dáadáa dáadáa dáadáa, àwọn míì tó ń rò pé áá, báwo lè ṣe máa lọ jọ̀pálẹ̀ báyìí ẹ lórí kíní agitation wa yìí tá a ti mọ̀ pé orí ẹ̀ la máa dúró sí wọn wá ní pé àwọn pípì rí nǹkan táwọ̀ ò rí. Ẹni pé ńgbà tẹ wá, mo bá yín sọ̀rọ̀ for more than one hour. In fact, most of you, you were dumbfounded. Ẹ tí ẹ mọ nǹkan tẹ máa ṣe mọ́, ẹ tí ẹ mọ nǹkan tẹ máa sọ. Àwọn leader yìí ń sọ fún mi ń sìn, èmi ò fẹ́ dárúkọ ẹ̀. Wọ́n nígbà tẹ wọnú mọ́tò tẹ̀ ń lọ, wípé kan nu yín ké ni, wípé gbọ́ nǹkan tí màá yín bá wa sọ. Bó ṣe rí lọ́kàn wa ni mo ṣe bá yín sọ yẹn. Inú mi dẹ̀ dùn pé lónìí ẹ ti wá sọ pé Yorùbá yìí o, Yorùbá ló kàn. Ọlọ́run á dẹ̀ gbà fún wa, Ọlọ́run á bá wa ṣe. Ẹ jẹ́ ká máa dúpẹ́ láwọn àyàn wa tó wà ní òkè ọya lọ́hùn, wípé wọ́n dúró tì wá, wípé wọ́n mọ̀ pé àwa ló kàn, wọ́n dẹ̀ dúró tì wá. Gbogbo ẹ̀ òun ni wọ́n ń ṣe, àtowó àti time wọn o, gbogbo ẹ̀ náà pé aṣíwájú ni sẹ́ẹ̀, aṣíwájú ni sẹ́ẹ̀.
Ẹgbọ́n nǹkan tí gómìnà Kaduna ń sọ, àbí bẹ́ẹ̀ kọ́ ni El-Rufai? Ẹgbọ́n nǹkan tó ń sọ tó dúró tì wá wípé Yorùbá yìí ní sẹ́ẹ̀, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, Yorùbá yìí ní sẹ́ẹ̀, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, Yorùbá yìí ló kàn tẹ̀. Tó nígbà táwọn bá gbé nǹkan tì wá sórí, ṣé ó yẹ káwa gbé sí èjìká? Ó yẹ káwa náà gbé sórí nítorí àkíńsọ́mọ́ alẹ́ Yorùbá. Ọlọ́run á wà pẹ̀lú wa, Ọlọ́run á dúró tì wá.
Rárá àjò. Ó yá gbé gbé mi gbé. Ó yá kájọ gbé o. Gbé gbé mi gbé. Nítorí pé Nàìjíríà yìí ti gbogbo wa ní. Torí kò sí ibòmíràn tí a lè lọ. Àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan. Ó yá.
Fún àwọn díje wa ní àtẹ́wọ́. So ní báyìí báyìí ní báyìí, máa gbé microphone fún àwọn bàbá wa, one of the GAC member, àwọn náà ni Senator Anthony Adefuye, láti bá wa sọ̀rọ̀.
APC.
Progress.
APC.
Progress.
Yoruba Nation. Today, I'm a proud Yoruba man.
Yes.
Ṣé rí eléyìí tí ó ṣẹlẹ̀ lọ́tà yẹn, Ọlọ́run jẹ́ ká irú ẹ̀ mọ́ o.
Àmín.
Lọ́jọ́ tó ṣẹlẹ̀, mi ò lè sùn, oríṣiríṣi phone call. Ṣé ẹ mọ̀ wípé èmi ni Secretary General Yorùbá Unity Forum? So gbogbo àwọn Yorùbá náà bẹ̀rẹ̀ sí ní pè mí. Wọ́n ní mi ò mọ̀, ẹ jẹ́ kí n wádìí. Mo pe General Akínrìnàdé, wọ́n làwọn ò mọ̀ ń pa ẹ̀. Mo pe Akíngbà, wọ́n làwọn ò mọ̀ ń pa ẹ̀. Hello, please, please. Just 2 minutes. Just 2 minutes. Ẹ jọ̀ọ́, just 2 minutes. So ó wá di àárọ̀ ọjọ́ kan, lọmọ bá wá yìí sọ fún mi nínú yàrá pé àwọn Yorùbá Nation ń béèrè mi. Mo ní yé ìpàbọ̀ pé ibo ni bàbá sá jáde, ibo ni bàbá jọ lọ́rọ̀ kan. Mo wá rán èèyàn kan jáde pé kó lọ bá wọn pé kí ni wọ́n fẹ́. Wọ́n ní àwọn ní message fún mi láti ọ̀dọ̀ General Kínrìnàdé. Wọ́n sáré pé General Kínrìnàdé. Mo láwọn kan bí o, mo láwọn kan bí o, wọ́n lọ́dọ̀ yín làwọn ti wá o, ṣé kí n ṣílẹ̀kùn fún wọn? Wọ́n wá ní kí n ṣílẹ̀kùn, mo wá ṣílẹ̀kùn fún wọn. Mo wá ní, ṣé ẹ bínú pé mo pẹ́ o? Ṣé ẹ bínú pé mo pẹ́ kí n tó yọjú sí yín o? Ẹ̀rù bà mí ni o, mi ò mọ nǹkan tí ẹ gbé wá o. Kò ṣe ní gbogbo eléyìí tẹ sọ́ńbì lẹ́nìí, it has made me proud. Ẹ rí i pé mo kàn rẹ́rìn ni, mo kàn rẹ́rìn ni pé iye àwọn ọmọ wa rèé, àwọn ọmọ wa rèé. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ẹni tó bá fojú di Yorùbá, ó fojú ó fẹ́ jìyà ni. Now, mi ò ní láti campaign fún yín o, torí campaign tẹ́yìn fún ara yín ṣe, èmi fún ara mi mi ò lè ṣe é. Gbogbo nǹkan tí ẹ sọ nípa síwájú, bí ẹ ṣe sọ gẹ́ẹ́ bẹ́ẹ̀ náà lórí. Tá a bá ní ká tún máa sọ bẹ́ẹ̀ bí ìgbà tá à ń tún ọ̀rọ̀ sọ, tá a tún sọ ni lágbára Ọlọ́run, tó bá dìgbà tí ó máa kàn yín náà.
Kí ni mo wí yẹn o? Tó máa fi di àsìkò tó máa tẹ́yìn máa fi dàgbà, ó máa pọ́n yín náà, ẹ máa di president ní Nàìjíríà. Ṣé rí cost ẹ̀san téèyàn bá pín láti ìlú kan, ó pọ̀ gan o. Ṣé rí Ukraine àti Russia tó ń sọ lẹ́ẹ̀kan yẹn? Ọlọ́mọ ẹ̀kọ́ pa àwọn Ukraine. Wọ́n lè gba independence yẹn at the end of the day o. But kí ni independence to empty country? So ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jẹ́ ká ní sùúrù gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. Tó bá ti tẹ̀ wá lọ́wọ́, gbogbo nǹkan díẹ̀díẹ̀ tó kù káàtó, á ṣe é, á ṣe é. Yorùbá, kò sí ẹni tó gbọ́n tó wa. Yorùbá lọ́gbọ́n gan. A dẹ̀ wá ní nǹkan kan. Ṣé ẹ mọ̀ pé gbogbo Yorùbá a máa ń ronú bákan náà? Ǹjẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀? A máa ń ronú bákan náà. Ẹ wò ó, kì í ṣe pé àwa campaign fún yín, gbogbo yín dìde. Ẹ sọ pé aṣíwájú torí pé ó jẹ́ ọmọ Yorùbá, òun la máa tẹ̀lé. Tá a bá dẹ̀ dìbò yẹn lénìí, ó dá mi lójú gbogbo ilẹ̀ Yorùbá láti ibi dé Kogi, àwa la máa kó gbogbo ẹ̀. Àbí? Àwa la máa kó gbogbo ẹ̀. Ó dá mi lójú ni. Ṣé rí nígbà táwọn lọ́wọ́ ó lé jọlé lọ o. Ṣùgbọ́n tó bá dọjọ́ òbò la fi máa ń mú wọn gbogbo ilẹ̀ Yorùbá báyìí. Àwò ni Awólọ́wọ̀ náà máa dìbò. So ẹ ṣé gidi gan ni o. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ múnú mi dùn. Màá sùn lẹ́nìí, màá sùn dáadáa, màá sùn. Ǹjẹ́ ẹ mọ rí tìṣe mo ṣe máa sùn? Ṣé ẹni bẹ́ẹ̀ yẹn ń jáde kọ̀ọ̀kan yẹn, ẹ̀rù máa ń bà mí pé ah, ó máa wá sọ, ó máa dàrú o. Ṣùgbọ́n ìgbà tẹ́ bá sọ tó báyìí, máa tó wò pé ah, àti àwọn kù yìí ní làákàyè báyìí. Ìyá wa tún jáde, ó tún sọ̀rọ̀ ọlọ́gbọ́n àtọ̀ ní làákàyè. Ẹ̀rí mi ìsọjọ́ mi, èmi náà kọ́gbọ́n nú ẹ̀ díẹ̀. Ẹ́ Ọlọ́run á fún wa ṣe o. Eléyìí tá a fẹ́ ṣe yìí, mo fẹ́ fi dá yín lójú. Àwa la máa wọlé. A máa dìbò, a máa wọlé, a máa
dìbò, a máa wọlé, dìbò, a máa wọlé.
a máa Daddy,
Mummy, aṣíwájú ni kẹ́ dìbò fún. Mummy, daddy, aṣíwájú ni kẹ́ dìbò fún. Mummy.
Now a ti sọ yẹn o. Wọ́n wá sọ, ṣe rí gómìnà wa tó wà lẹ́kọ̀ọ́ yìí? Èmi ò rí irú rẹ̀ rí o. Ṣé mo purọ́ ni? Gómìnà wa tó wà lẹ́kọ̀ọ́ yìí, èmi ò rí irú rẹ̀ rí o.
No be fake we carry come, na working gómìnà. Bóyá ẹ jẹ́ ká tún lọ dìbò fún Sanwó-Olú kó wọlé. No be fake we carry come, na working gómìnà. Bóyá ẹ jẹ́ ká tún lọ dìbò fún Sanwó-Olú kó wọlé. Sanwó good, ah, Sanwó nice, Sanwó goody goody, all the one nice, all the one nice. Àmọ̀ kó kájú ẹ̀ láti tún Èkó ṣe. Àmọ̀ kó wà pa àwọn ọ̀tá fẹ́ máa bùgá. Ojú o, yé, lélelélelélele, ẹ̀yin ọ̀tá kẹyà wojú o. Hey, lélelélele, because we don dey dengue, dengue, we don dey post. Sanwó-Olú tún ìlú Èkó ṣe, we don dey happy. Iṣẹ́ ọwọ́ rẹ̀, bóyá mélòó mélòó la fẹ́ wí. A ní mélòó mélòó, bóyá mélòó mélòó la fẹ́ sọ. Bóyá ṣé tí títì, sọ pé ṣé tí rice? Bóyá ṣé tí puree? Bóyá ṣé rẹ́ẹ̀kẹ́? Bóyá ṣé tí rọ́bẹ̀? Ṣé rí iṣẹ́ wa abẹ́ òrí iṣẹ́ wa? Ẹ ò gbòòrò wò. Ìgboro ni ẹ wò ó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ rí iṣẹ́ wa, abẹ́ òrí iṣẹ́ wa. Ẹ ò gbòòrò wò. Ìgboro ni ẹ wò ó bẹ́ẹ̀ òrí iṣẹ́ wa.
APC, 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 Yorùbá Nation. A dúpẹ́ fún ẹ̀yin bàbá wa o. Ọlọ́run bá wa wà pẹ̀lú yín o. Bí ẹ̀yin náà ṣe gbà wá tọwọ́ tẹsẹ̀, ó jẹ́ nǹkan tó dùn mọ́ wa náà nù. Àwa náà wá bẹ lọ́run wípé Wíwá tá a wá bí lẹ́nìí, kọ́lọ̀ mọ́jà kábàámọ̀ lórí ẹ̀. Aṣíwájú tá a ti torí wọn wá, kọ́lọ̀ ń bá wa gbé wọn dépò yìí. Kọ́lọ̀ ń bá wa gbé wọn dépò yìí. Níwòyí ijọ́ 8, inú ìdùnnú ni ká wà. Kọ́lọ̀ ń jẹ́ orí bẹ́ẹ̀ kọ́sẹ̀ bẹ́ẹ̀. Àwa ọmọ Yorùbá Nation àti wálé o, àti wálé o. Gbogbo àwọn ọmọ Yorùbá Nation àti wálé o. Ibi tá a fẹ́ gbé obì sí, obì ti hù bẹ́ẹ̀ o. Àfi ká tòdì rẹ̀ ṣe o. Ìtòdì rẹ̀ ṣe náà ni pé ká dìbò sọ́ṣáájú. Kọ́lọ̀ ń jẹ́ kó wọlé o.
Ẹ ṣé gan, Alhaji. Thank you very much o. 25th ẹ̀pẹ̀ka ẹ̀ APC from top to bottom. Ẹ ṣé púpọ̀, God bless you. Oya.
Àwa ló ní APC.
Iṣẹ́ wa fúnlẹ̀